Ó tán, gbajúgbajà bíṣọ́ọ̀bù nni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith Tabernacle tí gbogbo ayé mọ̀ sí ìjọ Winners, ìyẹn Bishop David Oyedepo, ó mà ti bu ẹnu àtẹ́ lu ìjọba ẹgbẹ́ òṣèlú APC tó wà níta yìí o, tí bàbá náà sì ní òun ti kìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tó látọdún 8 tíjọba náà ti wà pé ojú wọn yóò rí nǹkan bí wọ́n bá dìbò fún wọn o. Ṣùgbọ́n tí Bíṣọ́ọ̀bù Oyèdépò ní àwọn ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn APC, wọ́n tún ti fẹ́ mú gbogbo ọmọ Nàìjíríà lọ́bọ̀ọ́ tí wọ́n ń pariwo pé kí wọ́n tún dìbò fáwọn. Lásìkò tí ìjọ Winners tí wọ́n ń ṣètò láti bẹ̀rẹ̀ ààwẹ̀ àti àdúrà wọn ọlọ́dọọdún tó máa ń ṣe ní Bíṣọ́ọ̀bù Oyèdépò sọ̀rọ̀ yìí lọ́sẹ̀ tó kọjá yìí. Bíṣọ́ọ̀bù Oyèdépò, ọmọ bíbí ìlú Òmù-Àrán nípínlẹ̀ Kwara, ní òun rántí pé òun pariwo fún gbogbo ọmọ Nàìjíríà lọ́dún 8 sẹ́yìn pé bí wọ́n bá fẹ́ kí ojú wọn rí èèmọ̀, kí ìyà burúkú jẹ wọ́n, wọn kò gbọdọ̀ dìbò fún ẹgbẹ́ òṣèlú APC o. Ṣùgbọ́n ó ní àwọn ọmọ Nàìjíríà kọtí ikún, wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú náà, tó sì ní ojú wọn ti rí èèmọ̀ àti ìmàbo láàrin ọdún 8. Nínú ọ̀rọ̀ gbajúmọ̀ wòlíì yìí, gbajúmọ̀ bíṣọ̀bù yìí ni ló ti ní èèyàn kò nílò kó máa gbé inú ṣọ́ọ̀ṣì tàbí sùn sí ṣọ́ọ̀ṣì kó tó di wòlíì. Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀ dáadáa, bẹ́ẹ̀ ló máa ń fi àwọn àṣírí ńlá hàn mí nípa orílẹ̀-èdè yìí. Mo mọ nǹkan ńlá kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ṣùgbọ́n bí àsìkò bá tó, mo máa sọ̀rọ̀ náà síta. Ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà rí ohun tójú yín rí fọ́dún 8 ìjọba yìí? Ṣé ẹ rántí pé mo pariwo fún yín lọ́dún 2015 nípa wọn? Wọ́n tún ti padà dé báyìí o. Wọ́n tún ní kí ẹ dìbò fáwọn lẹ́yìn ohun tí wọ́n fojú yín rí. Ìtumọ̀ ohun tí wọ́n ń sọ ni pé ẹ̀yin òmùgọ̀, ó tún ti yá o, ẹ máa bọ̀. Bí Olúwa ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, èṣù kò ní gbàkóso orílẹ̀-èdè Nàìjíríà yìí mọ́. Ẹ wo adúrú ìlérí tíjọba yìí ṣe láàrin ọdún 8, èyí tí ẹ̀yin fúnra yín kọ sílẹ̀. Kódà àwọn ìwé ìròyìn náà kọ sílẹ̀, ṣùgbọ́n èwo ni wọ́n múṣẹ níbẹ̀? Wọ́n tún ti ń purọ́ mi ìtàn yín báyìí. Wọ́n tún ní kí ẹ tẹ̀ láwọn fún kínni. A kò lè rin ìrìn àjò mọ́ báyìí. Béèyàn bá ń rìnrìn àjò, níṣe lèèyàn yóò máa wọ ẹ̀yìn lẹ́ẹ̀mẹwàá. Kódà láàrin ìlú, àdúgbò àti abúlé bákan náà lọ̀rọ̀ rí. Ṣùgbọ́n wọ́n tún ti ń pariwo pé kí ẹ dìbò fáwọn káwọn tó tẹ̀síwájú. Lásìkò ìdìbò tí wọ́n ń ṣètò ìdìbò abẹ́lé, ọ̀kan lára àwọn olùdíje yẹn tiẹ̀ pè mí. Mo sọ fún un pé mi ò lè bá sọ̀rọ̀ kankan lásìkò náà. Nígbà tó yá, ó lóun fẹ́ mú ọrẹ àti ìdámẹ́wàá wá. Mo fún un lésì, mo ní èèyàn kò lè fi ọrẹ àti ìdámẹ́wàá gbọ́ ohùn Ọlọ́run. Ẹni náà tún dà mí láàmú. Ó tún pè mí lórí fóònù, ó ṣàfẹ́ wá dandan, ó fẹ́ gbé owó wá, ó ń pa irọ́ oríṣìí. Ṣùgbọ́n èmi ò dá lóhùn o. Ó ṣeé ṣe kóun náà máa gbọ́ ọ̀rọ̀ mi báyìí. Àwọn ọ̀rọ̀ tí Bíṣọ́ọ̀bù David Oyedepo tó sọ rèé, bẹ́ẹ̀ ni kò dárúkọ olùdíje kankan. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ ó ti fi hàn pé ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba látọdún 8 ìlú ń wàásù tako yìí, tó sì jẹ́ pé ó ń wàásù tako olùdíje wọn, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, tó jẹ́ pé òun ló ń pariwo ẹgbẹ́ òṣèlú APC kiri pé kí wọ́n dìbò fún òun báyìí. Ṣùgbọ́n o, Bíṣọ́ọ̀bù David Oyedepo ti jẹ́ kó di mímọ̀ pé bí àsìkò bá tó, òun yóò sọ àwọn ọ̀rọ̀ kan jáde nínú àwọn àṣírí ńlá kan. Ìròyìn tí ń lọ lábẹ́lẹ̀ pé olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyún Peter Obi, ìròyìn ní Bíṣọ́ọ̀bù David Oyedepo fẹ́ ṣe àtìlẹ́yìn fún pẹ̀lú gbogbo ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ wòlíì tó wà ní Nàìjíríà.